Kú dédé àkókò yìí, gbogbo ẹ̀yin olólùfẹ́ ìkànnì Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọọ́lẹ̀ ìtàn, níbi táwọn òkè ti ń sọ irọ́ di ọ̀rọ̀ kó tó di pa àrọ́rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ọ̀rọ̀ tó ń jáde lẹ́nu wa o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátá, gbogbo yín la kí o, gbogbo yín la kí. Ẹ ṣé tí ẹ ń wò wá, tẹ̀ ń tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà. Ojú tẹ̀ fi ń wò wá kò ní í fọ́, etí tẹ̀ fi ń gbọ́ wa kò mọ̀ ní dohun tẹ́ máa náwó lé lórí. Orúkọ ọmọ báyìí wà níjànú ọmọ o, okùn tẹ́ rí yẹn níjànú ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà mọ̀ lórúkọ tẹ̀mí jẹ́ o. Kí ni kẹta tó mú wá fún yín fún ti àkókò yìí? Ẹ tún máa bá wa ká lọ lórí ìkànnì Jígí Alára, á gbádùn ara wa gan-an. Ó ti já sọpẹ́ o, ọmọ mọ̀ ti já sọpẹ́ báyìí. Àwọn agbófinró gba ọmọ ọdún 8 tí wọ́n jí gbé kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé ní Gombe. Bẹ́ẹ̀ ni wọ́n mú àwọn ajínigbé mẹ́ta. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Gombe ti gba ọmọ ọdún 8 kalẹ̀ lọ́wọ́ àwọn ajínigbé, ọmọ ọdún 8 tí wọ́n jí gbé níjọba ìbílẹ̀ Akko ní ìpínlẹ̀ náà. Bẹ́ẹ̀ ọwọ́ tẹ ajínigbé mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ tí wọ́n jí ọmọ náà gbé. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá Gombe, DSP Buhari Abdullahi, ní bàbá ọmọ náà ló fi ọ̀rọ̀ náà tó àwọn létí lẹ́yìn tí ó gba ìpè pé àwọn ajínigbé tí wọ́n jí ọmọ náà gbé ti ń béèrè fún owó ìtúsílẹ̀. Abdullahi ní àwọn rí ọmọ náà gbà padà nígbà tí àwọn lọ ká àwọn ajínigbé náà mọ́ ibi tí wọ́n jí ọmọ náà gbé sí, lẹ́yìn tí àwọn ṣèwádìí ibi tí wọ́n wà o, tí ọwọ́ sì bá àwọn mẹ́tẹ̀ẹ̀ta tí wọ́n jí ọmọ náà gbé. Abdullahi tẹ̀síwájú ọ̀rọ̀ rẹ̀, ó ní bàbá ọmọ náà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tó fi tó àwọn létí, ó lóun ti san owó ìtúsílẹ̀ fáwọn ajínigbé mẹ́tẹ̀ẹ̀ta náà, ṣùgbọ́n tí wọ́n kọ̀ láti fi ọmọ náà sílẹ̀ lẹ́yìn tí wọ́n ti gba owó ìtanràn tán. Àwọn ajínigbé mẹ́tẹ̀ẹ̀ta tí ọwọ́ wá tẹ̀ ní Muhammed Magaji, ọmọ ọdún 35, 35 years of age, Soliu Solih, ọmọ ọdún 23, 23 years of age, àti Walida Yahoo tó jẹ́ ọmọ ọdún 18, 18 years. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pè ká, ẹ máa fi èròǹgbà ẹ sábàlá àríwísí o. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń darapọ̀ mọ́ wa.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣò ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.